Kò bójúmu, bẹ́ẹ̀ ni a ò fọwọ́ sí rárá rárá. A ò rí àwọn yẹn pè, tó wá jẹ́ pé Portable, Alhaji Pasuma, òun la fẹ́ pè. Nígbà tí èmi náà rí, ó jẹ́ kàyéfì, ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ púpọ̀ wípé níbo ni ìjọ Sẹ̀lẹ̀ ń lọ. Ládùúrò gbogbo àwọn olórin tó wà ní ìjọ Sẹ̀lẹ̀ tá a lè pè, ládùúrò gbogbo àwọn olórin ẹ̀mí mímọ́, ládùúrò gbogbo àwọn olórin tó lè kọrin tí àwọn ènìyàn lè yí padà, tí ọ̀pọ̀lọ́ tá a lè fi jèrè ọkàn ọmọ ènìyàn, kó wá jẹ́ wípé a ò rí àwọn yẹn pè, kó wá jẹ́ pé Portable, Alhaji Pasuma, òun la fẹ́ pè. Mi ò ní àwọn nìyí ò kọrin tó dáa, ṣùgbọ́n kò ń ṣe fún ìjọ títí wa. We have our doctrine and we have what we follow. A ní guideline èyí tí à ń tẹ̀lé, kì í ṣe fúnrú nǹkan báyìí rárá rárá. Orin wo tó jẹ́ orin ìjèrè ọkàn tí àwọn tí wọ́n pè yìí tí wọ́n fẹ́ tí wọ́n lè kọ láti jèrè ọkàn, àti wípé kí là ń pè ní alẹ́ ìyìn? Nǹkan méjì òun là ń ṣe nínú ìjọ Sẹ̀lẹ́: ìkórè, ìyẹn jẹ́ ení, àti ìkọsẹ̀. Ìwọ ló máa fọwọ́ ara ẹ mú èyí tó fẹ́ ṣe nínú méjèèjì gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tó gba ìlànà Sẹ̀lẹ́ kọjá, tó dẹ̀ mọ inú àti ẹ̀yìn ìlànà òfin tí gbogbo wa ń ṣiṣẹ́ ní abẹ́ ẹ̀. Ìkórè àti ìkọsẹ̀. Kí là ń pè ní ìkórè? Ìkórè òun ni ètò tá a gbé kalẹ̀ láti fi yin Ọlọ́run, láti fi dúpẹ́ fún Ọlọ́run wípé Olúwa ó ṣe ìrìn àjò tó mú wa rìn, ó ti pé ọdún kan lénìí, láti fi fi ògo fún orúkọ rẹ̀, láti dùn àwọn ènìyàn nínú, oníròbìnú jẹ́ kó rí ayọ̀ mú, àwọn tí ò rí jẹ kí wọ́n rí jẹ, kí á jẹ, ká mu, ká jó fún Ọlọ́run. Tó bá di alẹ́ ìyìn, ká gbé àwọn olórin jàǹkàn kalẹ̀ kí wọ́n kọrin, kí wọ́n yin Ọlọ́run, kí inú Ọlọ́run dùn, kí orí Ọlọ́run kó wú. Gbogbo ìkórè òun ni a sọ ní orúkọ kan èyí tí ẹ̀mí mímọ́ máa gbé wá fún wọn, harvest of new thing, oríṣiríṣi oríṣiríṣi orúkọ ìkórè tí a máa sọ kalẹ̀ tó bá tó àkókò yẹn. A wàá pe ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin nínú ìjọ wa tàbí ní òmíràn, á pè wọ́n jọ wípé ókè, ẹ wá bá wa kọrin yìí o. Orí tẹ́ẹ̀dẹ̀ fẹ́ kọ́ ó láti ní ń ṣe pẹ̀lú team harvest yẹn. Ìyún tá a fi máa ń mọ àwọn olórin nìyẹn. Ẹ wà olórin yẹn á wà lọ jókòó, á bá ẹ̀mí mímọ́ sọ̀rọ̀. Tó bá la kó gbàwẹ̀, á gbàwẹ̀, gbogbo ohun tó bá yẹ kó ṣe láti fi rí orin tuntun èyí tó fẹ́ kọ for the harvest of that team láti lè fi kọ́. Kì í ṣe orin tẹ́nìkan ti kọ sílẹ̀ tó jẹ́ wípé tó bá ti bẹ̀rẹ̀ àti mọ ibi tó fẹ́ parí sí. Ìyẹn kì í ṣe orin. Tẹ́ni tó kọ yẹn ò bá kọ, kí ni wọ́n fẹ́ rí kọ? Òun láti kọ orin tó jẹ́ wípé ńgbà tó bá bẹ̀rẹ̀, ó máa jèrè ọkàn gbogbo apáta bá a máa wòkè wípé níbo lórin yìí ń lọ. Àwọn orin tó jẹ́ wípé ó máa tọ́ọ̀ṣì ọkàn ènìyàn, àwọn orin tá a máa gbọ́ tómi á máa là lójú, àwọn orin tó wàá máa gbọ́ tí wàá mọ̀ pé ẹlẹ́bi ni ẹ́, àwọn orin tí wàá máa gbọ́ tí wàá mọ̀ pé o ti kọsẹ̀, àwọn orin tí wàá máa gbọ́ tí wàá túbá, tí wàá fi wòye pé ah no, mo ti ṣẹ̀ sí Ọlọ́run nítòótọ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin wọ̀nyí ní ìjèrè ọkàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn orin wọ̀nyí ní ìyìn Ọlọ́run kún inú rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn orin wọ̀nyí ní ọpẹ́ kún inú rẹ̀. Ṣùgbọ́n mélòó nínú àwọn olórin ìsìn, mélòó nínú wọn ni wọ́n fara sílẹ̀? Òun ní ìkọsẹ̀. Irú ìtí ìránṣẹ́ yìí fẹ́ ṣe, ìkọsẹ̀ ni, kì í ṣe ìkórè, nítorí pé ó máa padà ṣẹ̀ sí ẹ̀mí mímọ́.